من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين وألف بين قلوبهم لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم. يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم.
محمد رسول الله وبه طويلنا حياة جمالنا إلهي بالخير مسمى سليمان لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله سيدنا رسول الله سلام الله. اللهم صل على محمد الفاتح لما أغلق والخاتم لما ناصر لك والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره
ربك رب العزة عما يصفون.
العالمين.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Ayé Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìyọ́nú Ọlọ́run. Àtàánú Ọlọ́run. Ọba gbogbo àwọn ẹni Ọlọ́run ọba lápapọ̀.
Àmín.
Lọ́kìrì Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Ibrahim Niasse.
Yes, radiyallahu ta'ala anhu.
Siddiq al-Miskin.
Sani Ibrahim radiyallahu ta'ala anhu.
Ọba wa sọ́dọ̀ Ilayatul Kubra. Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
Tagamadahu Allahu bi rahmatihi àmín.
Ọba wa Marhum Mufti Kabir Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
Rahmatullahi alayhi.
Àwọn afá wọn ọba Tajul Adabi Tajul Mu'minin. Ọba adọ́dọ̀ bàbá wa alábàdì ń bí.
Radiyallahu ta'ala anhu ajma'in.
Báwa ní ìjọba ní ká ọba àwọn ńlá ńlá wa ọlọ́mọdàbà yọ ní sọ.
Àmín.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti lọ ní àgbàjì níbí yìí lọ́pọ̀ àwọn ní Ọlọ́run fi ṣe kalẹ̀. Gbogbo lójúlé kọ̀ọ̀kan lójúlé kọ̀ọ̀kan lójúlé kọ̀ọ̀kan. Ẹ ká ló gba àwọn àyè máa tí wọ́n ti lọ Ọlọ́run bá yọ́nú sí gbogbo.
Àmín.
Nabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa àgbà, bàbá tẹ́bísí.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run mọ́sàwọlá àwọn ẹni Ọlọ́run àtìgbà àwọn àtàgbà àwọn Ọlọ́run má fi kankan dà wọ́n láàmú.
Àmín.
Ọlọ́run àwọn tó ṣe wọn lẹ̀.
Àmín.
Bàbá àlífà àgbà lónìí, Ọlọ́run wọlé àwọn tí wọ́n gbaṣẹ́ fún, Ọlọ́run gba àwọn tí wọ́n ti lọ àyè wọn tí wọ́n sì bá dáadáa, Ọlọ́run mọ́sà sọ̀rọ̀ náà kalẹ̀ dáadáa.
Àmín.
Àsìkò ọ̀run ti wọlé.
Abqakum Allah.
Mọ̀lánà Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Bàbá níjọ́ mi ọ̀rọ̀ wà kò ní sáyé. Ìjọ́ mi àyè wà kò ní sọ̀rọ̀. Ìjọ́ mi ara yẹ àrọ̀rọ̀ ànírígá sọ̀rọ̀. Tí bàbá ṣe Adam ṣe pé mi. Bí tí a bá bẹ́ bára sọ lẹ́ẹ̀kọ́ kan sí méjì bá wà lónìí. Àyè ti há ìyá òṣèlú tó dùn ún lọ. Ìwá ti bá àgbàjì ni wọ́n máa kírun lálàá ti wá sí.
Allah.
Àmọ́ mo kí ìkàlẹ̀ bàbá alágbàjì. Ọlọ́run sábà ní kí.
Àmín.
Ilẹ̀kùn. Àmọ́ máa kí màá fojúlé bíi mẹ́ta àbí ìsí mẹ́ta sí mẹ́rin kí gbogbo àwọn èèyàn torí àkókò. Ọ̀gá lọ́dọ̀ bàbá alágbàjì.
Allahu hayatahu.
Mo kí ọ̀gá ní bàbá wa ń sáré.
Allahu
Mo kí bàbá wa lámúnigun.
Allahu hayatahu.
Orígun kan mo kí wọn, bàbá aládàá mo kí wọn. Bàbá ọlọ́run. Wọ́n á fi kí gbogbo tí ń jẹ́ jòkó alálàáfáà ní àsìkò oorun ó ti tó. Ọ̀gá àfọ àtàìkáyìn lábàáyé. Ọ̀gá àfọ àti pírẹsidẹ́ǹtì Sàmà. Ó kí àbá wa sọ́ọ̀dù Kọ̀ọ̀hán. Ó kí wọ́n á kí gbogbo sọ̀rí sọ̀rí pọ̀ káfẹ́ ilé àkùtùrí àkókò yìí. Àfọ àwọn anírọ́dọ̀ ọ̀dọ̀. Bàbá Sheikh Ismail látọ̀yọ́ bẹ́ẹ̀ kí yóò ẹ̀dá nítorí àkókò.
Ìmáàmù Ọ̀jẹ̀wọ́dé.
Gbogbo ẹni mo kí láì yọ ẹnìkankan lẹ̀ o. Àsìkò ọ̀run ti wọlé ní kíkí jù bẹ́ẹ̀ lọ lọ́mọ sábà ní kí gbogbo.
Àmín.
Alhaji wa Abdulrasaq Akànní lọ́ba kára dáadáa.
Àmín.
Kára dáadáa.
Àmín.
Lọ́ba bíbí àtàwọn àti àwọn.
Àmín.
Alhaji wa Gafar.
Abdulgafar Alabuja.
Pírẹsidẹ́ǹtì Jaguma.
Jaguma.
Ti Emirate wa bí kí Jaguma.
Dama Allahu hayata Jaguma.
Ọlọ́run bá kí gbogbo yín torí àkókò yìí.
Ṣé Albishiri?
Tí wọ́n bí Ó kọ́ ọ̀nà àwùjọ wọn àti gbogbo ẹni tó wà nípa gbọ́dọ̀ àti wa.
Albishiri. Bashari.
Salamu alaykum wa rahmatullahi.
Aleykum salaam wa
Assalamu warahmatullahi wabarakatuh.
Sẹ́rí iwájú mi lónìí, Sheikh David.
Dama Allahu hayatahu.
Ìjọba.
Wọ́n pè mí pé yìí ń sórí ilé fọ́ọ̀mù. Wọ́n fẹ́ wá sí wá síbẹ̀ lẹ́yìn ìjòkó wọlé. Tó sì jẹ́ gbèsè torẹ́ tọ́ ni Islam ló fi tẹ́lẹ̀ wá pé tí wọ́n bá ti sálámà tí wọ́n náà dáhùn sálámà kó sọ̀rọ̀ tó sálámà padà. Kò sí nǹkan tí ń ṣe àbíta fọ́ọ̀bà sí burúkú Ó jẹ́ kó ọjẹ́ lọ́rùn.
Ìyá kọ̀ wà lọ.
Wọ́n yà mọ́ bá àbá àti mọ́ dúdú lẹ́ẹ̀kan lábẹ́ ń bí tí wọ́n lè sọ àtọ̀sán ní ojú ibi àkàbà lọ́wọ́ mo lè ọgbìn tá a bá fi mi sí mi. Láyọ̀ tá a bá ti ń wá tá a bá ti ń wá. Èyí tí rẹ̀ tó ń dá padà kọ́ sì di nǹkan yìí pé mo fẹ́ rí
Allah.
ọ̀sùn léyìí di ọ̀rọ̀ yìí. Ẹgbẹ́ kan àbí ètò jù lọ. Bàbá tí bàbá wa àgbà kọ́lọ́ mọ́sàbà yọnu sí wọn.
Àmín.
Bàbá Díkò
Allah ta'ala.
Sheikh Usman bàbá Tẹ́bísì.
Allah ta'ala anhu.
Pé bẹ́ẹ̀ ni màmá àfọwọ́ sóòlù àti ti jáde. Bẹ́ẹ̀ bí màá mú dé ní ọkọ̀ kí bàbá nulẹ̀. Torí gbogbo ẹni tó bá ti fojú downgrade àwọn alájọsí bàbá rẹ̀, ibi ọwọ́ yóò sọ̀kalẹ̀.
Allah.
Bàbá atẹ́bíṣe ń pẹ̀lú bàbá tó bí mi wá níbi mi bí wọ́n ṣe rí nì.
Allah.
Èmi ni mo gbé lẹ́nu gbogbo wa. Wàá ti gbà tí bàbá bá fẹ́ wá sọ̀rọ̀ bàbá atẹ́bíṣe, èmi náà ń mọ̀ lẹ́yìn. Ìwé ìpàdé òun náà dàdé náà ní ìjòkó lójú ìjòkó wà ní pẹ̀lú bàbá wọn lè sọ̀rọ̀ láti aago 10 àárọ̀ dàyílà.
Allah.
Ọ̀rọ̀ pé wọ́n ń jọ mí ìjọba níbi ọ̀run kọ́ lọ́hùn bàbá wọn ní ń bọ̀ wọ́n mú túlẹ̀ ká lọ bàbá délé wọ́n tún tíra wọ́n tún tíra wọ́n tún sáré kí bàbá agbára báyìí wọ́n tún padà wá bá fa. Bàbá ṣé basara dáńgbọ́ Ọlọ́run yọ ọdún sí wọn.
تعالى عنه.
Ẹbí bàbá ṣé àdára dáńgbá làwọn àgbàjù níbí bàbá àdáńbẹ́ bí bàbá Àlàó ẹ̀gbọ́n bàbá Sàràkí bàbá Àlàó wàlí ni àfa sànsàn.
Allah.
Ọ̀rẹ́ bàbá mi ni. Wọ́n á jọ wà lọ́dọ̀ ṣe Basara Jàmbá títí bàbá Sàràkí Jàmbá ń jẹ́ àfa àwọn ẹgbẹ́ sí gbogbo wọn. Bàbá tẹ́bísì wàlídùú mi, bàbá wa ní bàbá wa olóyin, bàbá wa kádàmúlùkì, bàbá wa tó ń jẹ́ àlefa àbá yìí lọ́wọ́ pọ̀ bẹ́ẹ̀. Nígbà tí àfa wa lọ́dọ̀ Ọlọ́run, wọ́n wá rotéètì ìjẹ́bù kádàmù láàrin ara wọn, ìjẹ́ àlefa láàrin ara wọn, bí ẹgbẹ́ àfọ̀gbọ́mọkùnrin. Nígbà tí a fa lọ tí bàbá wa Ayọ̀lẹ́jẹ́ wọ́n kò ń bẹ́ẹ̀, bàbá olóyin gbà wọ́n kò ń bẹ́ẹ̀, bàbá atẹ́bísí gbà wọ́n kò ń bẹ́ẹ̀, bàbá àbùkádà mílíkì gbà wọ́n kò ń bẹ́ẹ̀, wálé bìtìrì gbà. Bí wọ́n ṣe jọ rotéètì ẹ̀ nìyẹn títí tí wọ́n fi lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ wọn pọ̀ ni, àbá wọn pọ̀ ni, wọ́n jọ sí lọ́run pọ̀ ni, wọ́n jọ sí dáadáa pọ̀ ni. Lónìí kí Sheikh Labibu pè mí, yàtọ̀ fún pé mo ní bèèrè tí wọ́n á fẹ́ san, wọ́n máa pè mí níbi ààyè bàbá mi kí ni ráyè kí ni wàá pè sí.
Allah.
Sẹ́wọ̀n Labib.
Allah ayatahu.
Mo kí n pẹ́ kú níbi re. Ẹ ti kú pẹ́ dé bá ń tọ́jà.
Alhamdulillah.
Ẹ wá fi kún tẹ bá ń lẹ̀.
Allahu akbar.
Wọ́n tẹ̀ ní bẹ́ẹ̀ bí ìgbọ̀nà dà mẹ́sàn mí. Èyí wọn ò ti burú pákéjì ní àlọ́láyé.
Allah.
Sáàtì yà á sọ́nà tọ́jà. Báwọn yẹn bá ń sọ̀rọ̀ bá ṣe dàbí wọ́n ní ṣe bí mà ní fi lò.
Hayyakumullah.
Ọ̀rẹ́ lómi tí ó fi mà lórí. Ẹ kú oríire o. Ẹ sì kú tẹ́ bí bá ń dáadáa.
Alhamdulillah.
Ẹ wá kó àṣeyọrí torí àṣeyọrí kan lẹ kó wá sí lónìí. Kọ́lá mọ́tà wọlé àwọn ẹni Ọlọ́run kọ́ láwọn àfa kọ́ wọlé agbára níta fi alukurani lọ́dọ̀ Ọlọ́run kọ́ àwọn ọ̀la tí wọ́n bá alukurani dánwò nílùú yìí.
Allah.
Pàápàá jùlọ àgbàgìtà wà yìí. Kọ́lá mọ́sà wọlé lọ́dọ̀ Ọlọ́run mọ́jọ já pèpè pèdè ilé ìjẹ́ pèdè mọ́jọ já pèdè àpèdè.
Àmín.
Kẹ́ ẹ tún pèdè mí. Kẹ́ ẹ tún pèdè mí.
Àmín.
Kẹ́ ẹ tún pèdè mí.
Àmín.
Ọdún Ibrahim. Àgbàkọ́ wọlé àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run kọ́ wọlé agbára tí wọ́n lára Al-Qur'an. Táwọn àfa tírèsì sí ọ̀nà méjì. Wọ́n ní lílapa Al-Qur'an ìgbà tí ń sọ̀kalẹ̀ lọ́wọ́. Àti lílapa Al-Qur'an ẹgbà tá Al-Qur'an sọ̀kalẹ̀. Méjì làwọn àfa wòye tí pété bá fẹ́ máa gbára Al-Qur'an. Lílapa Al-Qur'an ń wọ́n ní sẹ́yìn náà Umar ẹ̀jẹ̀ àwọn
تعالى عنه.
Orí àsìkò ló tó. Umaru agbára bá Kùránì fi tó Súrà kan náà wọ́n ní má rúbọ. Súrà tó gbọ́ ni lọ́jà sábà rẹ̀ lọ́sọ̀ọ́ di mùsùlùmí. Kí ni súrà náà? Ba'da bisimilahi Rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى، تنزيلا ممن خلق الأرض والسماوات العلى، الرحمن على العرش استوى، له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى، وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى. الله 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 لا إله إلا هو، له الأسماء الحسنى.
Tábà àlùbáyé tọwọ́ Umaru pé a ilé òun gbọ́ bọ̀dá tó ara yìí tó ń gbọ́ yìí tó ń gbọ́ yìí ẹnìkan lẹ lọ́sọ̀ọ́ ó sì di mùsùlùmí.
الله.
Nígbà tí ń sọ̀kalẹ̀ nù, àwọn afáà ní pọ̀ wá sọ̀kalẹ̀ tán, ó tún lè tà sí i. Ìgbà tó sọ̀kalẹ̀ tán, nígbà tí wọ́n lọ sí conference Mutana ní Saudi, arákùnrin kan ọ̀jọ̀gbọ́n ni òun bá rìsáàjì ká ní kìí ṣe mùsùlùmí. Wọ́n wá jòkó ní conference gẹ́gẹ́ bó ń kàlùkù ṣe máa ń dìlífà pépà rẹ̀. Ìdìlífà pépà lọ́kàn náà mùsùlùmí dìlífà pépà lọ́wọ́ aka àyà kan tó sọ̀rọ̀ kan ní àìgbọ́ àyà ọ̀kan lọ́wọ́ aka.
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
Àyà ń lọ́gbọ́. Òun sì ti gba ẹnu rìsáàtì rẹ̀. Òun wá òpè sílé kan bẹ tí ó ti dàgbà ní màdépò tó fi mà yí pé ẹ̀sìn ní àgbà.
أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما.
Ìwé kan ló sọ yìí, ife sámà àtìlẹ̀ wọ́n lẹ̀ pọ̀ tẹ́lẹ̀ ni, kì í ṣe pé wọ́n jẹ́ wà lọ́tọ̀ọ̀tọ̀.
كانتا رتقا
Ìyàgbára Ọlọ́run ló wá ṣe kí ni.
ففتقناهما.
Àwọn àjòkè síwèé yìí lóhùn wọ́n dìde àwọn ìyá ó ní àṣẹ lọ́la ìlà.
إلا وأن محمدا رسول الله.
Tàṣírù rẹ̀ nìyẹn nígbà tó sọ̀kalẹ̀ tán ọ̀rọ̀ anábì níbi kanlẹ̀ fún fatẹ́kùnù.
تكون فتن.
Sọlúsà tá ànábì fún wa nìyẹn o. Tẹ́ bá wọ ibi tá a wà láyé lónìí, pírọ́blẹ̀mù ti dáyé. Pírọ́blẹ̀mù ìlú, pírọ́blẹ̀mù ìlú, pírọ́blẹ̀mù fámìlì, pírọ́blẹ̀mù gbogbo àgbáyé pátápátá. Àti báyé dé sọ̀rọ̀ pé tá a bá ti báyé dé bí àwọn tá a rò pé àwọn sọlúsà wà lọ́wọ́ wọn, táwọn náà ti wà confuse. Ìjọba ti wà confuse nísìnyí, wọ́n ń sa kíńtà yìí nínú ilé wọn dàrú. Tó gbogbo àwọn tí ṣẹlẹ̀, àwọn tíṣà, àwọn tíṣà, gbogbo rẹ̀ wọn bàjẹ́. Ànábì ti wá sọ fún abẹ́ abẹ́rẹ́ Àlùkùránì yìí pé
ستكون فتن.
Ànábì ní wàhálà ń bọ̀. Fàtàkùnù fìtà. Wàhálà sì ti dé. Gbogbo mùsùlùmí ti pín fíríkà fíríkà fíríkà. Aláfà pín fíríkà fíríkà fíríkà. Níta bala na kàǹtì mọ́ lónìí. Agbádìí yín náà ni o. Ọ̀kan náà wà fún àwọn alágbàdì yín náà ni. Ọ̀kan náà àwọn ọ̀darílẹ̀ yìí tó ṣe tí ọ̀tá wà fún àlọ́run. Abálágbàjì sì dìde nígbà aṣọ tẹ́ ìsinmi ni lọ́fíńdà ni wọ́n lọ fèsì ẹ̀. Ó bá ọwọ́ kan ọ̀kan náà wà fún àlọ́ sọ̀rọ̀. Àwọn ewu ojú ọ̀la wọ́n gbọ́dọ̀ lékè gbogbo nǹkan, wọ́n gbọ́dọ̀ kọ́ lékè gbogbo nǹkan, bó ṣe wo tó wọ́n gbéra ojú rẹ̀.
الله.
Lórí sọ́dọ̀ wọ́n wá sọ ó ní ẹ̀sọ́ sí túbú. Àbá akọ́ bí àbá ní kí wọ́n sọ túbú lọ́dà ẹgbẹ́ aṣọ ìyẹ̀pẹ̀ lọ́fíńdà yìí wọ́n bá kó aṣọ tẹ́ ìsinmi nì.
Bí a bá jẹ́ ọ̀kan ní wa, gbogbo àníyá jẹ sórí ẹ̀ má lónìí.
ستكون فتن القائد فيها خير من القائم.
Wọ́n ní sàtẹ̀kùnù.
فيها فتن، ستكون فتن.
Ebi tó fẹ́ lọ ìdájú yẹn mo fẹ́ lọ lásán àwọn ọjọ́ ti lọ mọ́ ti tẹ̀síìrì. Wọ́n kí ànẹ́bí pé kí ni
والمخرج
èmùmá máa mo fẹ́ lò nìyẹn. Àwọn bá pé ọ̀rọ̀ tó bá sọ yọ̀ sẹ́ wàhálà ń bọ̀, kí ni márajù, kí ni márajù? Ànẹ́bí ò ní márajù, ànẹ́bí ò ní márajù kankan tó fún wa tó kọjá Al-Qur'ani. Gbogbo nǹkan tó bá bẹ ṣẹlẹ̀ ayé, Al-Qur'ani ni. Al-Qur'ani la jòkó tì, Al-Qur'ani nílùú yìí ni, Al-Qur'ani ló jẹ wa lómi wa, Al-Qur'ani ló jẹ adé, Al-Qur'ani òun náà ní jẹ́ ẹ jẹ́ ká gbá mú báwọn bàbá tàná ti gbá mú. Ẹ̀sìn ló bí gbogbo àwọn àgbàlagbà wọn yìí o. Báwọn bá ń sọ̀rọ̀ sí ìlú àbí màálẹ́sìn ló bí ọmọ ẹ̀sán sí mi. Ọlọ́run tó ṣe ilẹ̀ fáwọn bàbá má pa náà má lẹ̀ yìí.
Má palẹ̀ ìmọ́lẹ̀ náà.
Ẹni Ọlọ́run fi hàn.
Àti gbogbo ẹni tọ́lọ̀ fi hàn.
Àwọn tó wá jó orí àwọn bàbá ní.
Àwọn tó wá jó àwọn bàbá níbí.
Bàbá Alákùránì.
Ọ̀tọ̀ bàbá Alákùránì.
Ọlọ́run má palẹ̀ mọ́lẹ̀.
Ọlọ́run má palẹ̀ ìmọ́lẹ̀ náà.
Àwọn àgbàlagbà bàbá ọlọ́rẹ̀ ní.
Gbogbo àwọn bàbá wa ọlọ́rẹ̀, bàbá alámúnigun.
Ọlọ́run bàbá Ọlọ́run àwọn ẹni
Ọlọ́run bá dúró tì í. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Bàbá wa ní sáré.
Àwọn bàbá wa ní sáré. Tí wọ́n ti lọ. Ọlọ́run yọ́nú sí wọn.
Àwọn àlífà wọn.
Àwọn àrólé wa àlífà wọn.
Ọlọ́run
Yóò fọlọ́ sọ ọlọ́run bá dúró tì í.
Bàbá alágbàdì.
Bàbá alágbàdì lónìí.
Ọlọ́run pẹ̀lú
Ọlọ́run bá pẹ̀lú wọn. Ọlọ́run bá dúró tì wọ́n.
Àwọn sí wọn táyé kẹ́hìn.
Àwọn sí wọn táyé kẹ́hìn ló máa gbàdúrà yín. Sọ ìbàyà ló máa gbàdúrà yín. Yóò fi fi.
Ọlọ́run mọ́tà kan gbàdúrà yín.
Ọlọ́run máa gbàdúrà yín.
Ọmọ yín ló.
Ọmọ yín ló. Ọmọ yín ló.
Ọlọ́run bá yìí bá lẹ́kún ní bá lè hàn fún.
Ọlọ́run bá síbẹ̀ fún yín.
Àti President Sabah.
Bàbá wa ẹ President Sabah. Amiru Sabah. Àtọ́kálukú wa. Ọlọ́run ẹ̀yẹ Ọlọ́run. Ọlọ́run ẹ̀yẹ Muhammad.
Gbogbo alárísìkí wa.
Alárìsìkí wa.
Ọlọ́run sọ ibi ọ̀gá máa lọ́wọ́.
Ọlọ́run Ọlọ́run sọ yín ní ọ̀dà máa lọ́wọ́. Àjọ Abúlé Ọlọ́run kò lásìkí náà.
Àgbèrò àrísìkí náà.
Ọlọ́run ẹ̀yẹ Muhammad.
Dókítà wa Àlìkáàdì.
Dókítà wa Àlìkáàdì.
Ọlọ́run bí tọ́jà dé.
Ibi tọ́jà dé.
Ọlọ́run má jẹ́ kó bàjẹ́.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run ẹ̀yẹ Ọlọ́run.
Àwọn tó wá.
Gbogbo àwọn tó wá.
Ọlọ́run dá wọn padà.
Ọlọ́run dá wọn padà láyọ̀.
Sáyé wọn.
Sáyé wọn.
Ọlọ́run tẹ́lẹ̀ mẹ́jẹ àwọn oníkó nínú àwọn. Ọlọ́run fún yín
Ọlọ́run fún yín lálùbáríkà.
Ọlọ́run fún yín Wọ́n náà pè ní alábàárìkà lẹ ti jáde.
Ọlọ́run fún yín lálùbáríkà. Wọ́n náà pè ní alábàárìkà lẹ ti jáde.
Fún yín lálùbáríkà.
Fún yín lálùbáríkà. Ọlọ́run nípa Muhammad.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run.
Lẹ́tẹ̀ẹ́nà mẹ́jà ni wọ́n sọ́tẹ̀ẹ́nà.
Ọmọ òjò wọlé ọlọ́run darí yín sílé láyọ̀.
شهادة في آمين. شهادة في بدن توبة قبل الموت. آمين. الموت. موت بعد الموت. نجاة نساب ياسر الموت يا سامي يا سلام.
آمين.
آمين. الله في كل المؤمنين. بل إلى 120 سنة.
آمين.
من غير كفر ومغيب وشدات وفقد مرايمين.
آمين.
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا.
آمين.
لا قبل حي ولا عبادة ولا مثل ما يا.
آمين.
قد وقد كلمات بقاد مسلم مسؤول وإلى بلدانا لا ولا أسكت الله ومن اتبعك من المؤمنين.
Àti gbogbo àwọn tó pẹ̀lú yín, Ọlọ́run
آية الكرسي.
Ayatul Kursi. Ajá Ismail.
Àtàjà Abbas.
Àtàjà Abbas.
Ọlọ́run tó kára dáadáa yín.
Dáadáa yìí. Nà á tẹ́yìn náà kà.
سبحان ربك.
رب العزة عما يصفون.